Wàhálà rèé lọ́rùn aláṣẹ àti olùdarí olókoòwò crypto bí ó ṣe gba ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 25. Òyìnbó yìí, Sam Bankman-Fried, táwọn ènìyàn ń pè ní ọba okòwò ayélujára, ti gbàdájọ́ ẹ̀wọ̀n ọdún 25 báyìí o. Kóòtù sọ pé ó jẹ̀bi ẹ̀sùn jìbìtì tó le jù lágbàáyé. Olówó ńlá billionaire ní Sam Bankman-Fried. Àwọn ìdókòwò bíi Bitcoin, Ethereum àtàwọn míì táwọn ènìyàn máa ń kówó lé lórí ayélujára níṣẹ́ tí wọ́n mọ̀ tí ó ń ṣe o. Àwọn èèyàn ńlá bíi Tony Blair, olóòtú ilẹ̀ Gẹ̀ẹ́sì nígbà kan rí, àti Bill Clinton tó jẹ́ ààrẹ Amẹ́ríkà tẹ́lẹ̀ ní Bankman máa ń bá lọ sóde níbi tó gbayì dé. Lóòótọ́ ló ní iléeṣẹ́ tí wọ́n ń pè ní FTX, èyí tí mílíọ̀nù ènìyàn ń bá ń dòwò pọ̀ lójoojúmọ́, ṣùgbọ́n gbèsè ní iléeṣẹ́ náà padà jẹ. Àwọn tó kówó rẹpẹtẹ síbẹ̀, wọn ò padà rí kọ́bọ̀ gbà. Pàápàá jùlọ, okòwò orí ayélujára kò lọ́fíìsì, kò sì síbi tí ènìyàn lè lọ láti lọ halẹ̀ mọ́ wọn nígbà tí wọ́n bá lo gbájúẹ̀ fún wọn. Ṣùgbọ́n ní báyìí, wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú, tí wọ́n sì ní kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 25 gbára. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.